Come and give God a big hand of praise.
Ẹ pàtẹ́wọ́ ńlá fún Let's clap for God for all those testimonies.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Ọlọ́run fún gbogbo testimony yìí. A lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
We can do more than that.
A lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
We can do more than that.
A lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
We can do more than that.
A lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
We can do more than that.
Ọlọ́run tó ṣe gbogbo ohun tá ń sọ látàárọ̀ yìí.
God has been all what they have been saying since morning.
Ládùrú testifier, ládùrú testimonies.
Big testimony.
We can do more, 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 more for Jesus.
A lè ṣe jù báyẹn lọ. Jù bẹ́ẹ̀ lọ.
Amen.
Àmín.
Are you blessed already?
Ṣé o ti di alábùkún fún?
Ṣé pé tí a bá ṣe orí ọ̀fẹ́, lẹ́yìn gbogbo testimony tá a gbọ́ yìí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀.
If we share the grace, the testimony we heard is more than enough.
Èmi náà ní àwọn ẹ̀rí tó pọ̀.
I have so many testimonies.
Olúwa sọ fún wa pé ó ní ó ní ká tó ṣe ọdún yìí, ọdún December, ó máa pèsè kọ́kọ́rọ́ méjì.
God told us that before we celebrate December, He will deliver two keys, and it has happened.
Ó dẹ̀ ti ṣẹlẹ̀, right? Ọlọ́run tún ti add ẹyọ kan kún.
And God has added another one.
Àṣeyọrí wà lórí òkè yìí.
There is success on this mountain.
Once Ọlọ́run ti mú ẹ wọ bí, à ń dúró de àṣeyọrí tiwọn náà.
Once God has brought you here, you are waiting for your own success too.
Ta ni àṣeyọrí kan?
Who is next for this success?
Irọ́ tó bá dá ẹ lójú jẹ́ kí ọwọ́ ẹ Ta ni àṣeyọrí kan?
If you are sure, let your hand be lifted high. Who is next?
Ṣẹ́un pé lára àwọn èèyàn wá ń church ìgbà kan àti wọ́n bá gbọ́ tán ń ṣe àtẹ̀símọ́nì.
Among our people, when they are sharing testimony,
Kan lára wọn ti sọ fún ìyàwó ẹ̀ lérí pé ẹ ṣọ́ pé kì í ṣàrèǹjì pé ṣe ìpọ́n plan ẹ̀.
Hope it's not planned.
So nígbà tí Ọlọ́run wà mú encounter tí wọ́n gan wá,
When God will bring their own encounter too,
àwọn gangan náà tí wọ́n á jáde pé kì í ṣàrèǹjì.
it now came out that it's not arranged.
Ẹni tó sọ bẹ́ẹ̀ mọ̀ra rẹ̀ ó rà ń pàtẹ́wọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Kírẹ́tẹ̀ ń wojú protocol ó dà àwọn ló sọ ń gbà ó. Come on, give God a big hand of praise. Amen.
Amen.
Ìwọ tó kọ orúkọ àwọn ọlọ́run tí mo sọ lọ́jọ́ Wednesday.
You that you have written the name that I asked you to write on Wednesday
Ìwé ẹ̀rí ni o.
is a certificate.
All right, thank you. Àmúkì. Àṣẹ forí yín lóru àná ẹ̀ àwọn kìí mo ní ọ̀sán fún yín. Ṣé nǹkan mo ní kí ìyá dúdú yẹn sọ? Mo kí kú oríire o.
I congratulate you.
God bless. Daddy Vera, àjọsọ Wednesday now. Wow. Ìyá Bẹ́ẹ̀nẹ̀, God bless. God bless. Eré làwọn èèyàn pè.
People think it's a joke.
Kò sí instruction tó jẹ́ eré.
There is no instruction.
Màá mọ̀ ka orúkọ lónìí. Ṣẹ́gun ò ń ṣe masters ni. Awesome. Tí inú àwọn èèyàn bá ti dùn, wọ́n á ṣe àtẹ̀símọ́nì tó lágbára. Ọmọ mi lẹ́yìn tó wà lókè pé mo ní kó o mọ̀ pé rọ́ mo ní lọ pray ẹ̀tọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ní o kó lè jáde pẹ̀lú rushing.
They will come out with rushing.
Èwo làwọn òwe kélébé? Ah, èmi ò fẹ́ wèé ké. Ah, oh God. Brẹ́bí sẹ́jọ́ ẹ bá mi run keyboard yẹn. Ó mọ tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi.
Do you know what the Spirit of God told me?
Attitude ẹ sí orúkọ ẹ̀
Your attitude to those names
ni ó determine àwọn nǹkan tá a máa drop fún ẹ.
will determine what to be dropping for you.
Tí n bá ti ń pe orúkọ yẹn nínú ẹ̀mí Ọlọ́run, tó ṣe ń fi ọkàn ẹ̀yìn,
If I'm calling the name in the Spirit of God, as you are using your heart to praise Him, you will see what will happen to you.
wàá rí tí ó máa ṣẹlẹ̀ sí. Áńgẹ́lì kan ti jíṣẹ́ ayọ̀ fún èèyàn kan ní lónìí nínú church.
One angel has delivered a joyful word to someone inside the church.
Gbé ọwọ́ ẹ sókè wá.
Lift up your hands.
A ní ìṣẹ́jú díẹ̀, gbé ọwọ́ ẹ sókè.
We have few minutes. Lift up your hands.
Wo bí?
Look here.
Lára nǹkan tó dá mi lójú,
Among things that I'm sure of, God is on this mountain.
Ọlọ́run wà lórí òkè. Nǹkan tí ò yé àwọn èèyàn kì í ṣe
One thing people don't know is not about this pulpit.
ni wọ́n pè ní altar.
It's not people that they call altar.
Inú èèyàn ni pẹpẹ wà.
It's inside of human there is altar.
Gbé ọwọ́ ẹ sókè wá.
Lift up your hands.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ,
Those that have not written,
ìwọ náà lè wá o lè kọ.
you can write your own.
Dóò náà mi ò pé máa lè ka gbélé. Gbé ọwọ́ ẹ sókè wá.
Lift up your hands.
Ẹ gbé ọwọ́ yín sókè wá.
Lift it up.
Ẹ gbé ọwọ́ yín sókè di ojú ẹ.
Lift up your hands and close your eyes.
Di ojú ẹ.
Close your eyes.
Thank you, Jesus.
Jésù ṣe.
Ẹ̀yin obìnrin mẹ́ta lẹ́wà ń bí.
There are three women here.
Àṣeyọrí tí ẹnikẹ́ni ò ṣe lé yín.
That prosperity no one has ever done your own.
Orí ẹ ni wọ́n á ti bẹ̀rẹ̀.
It will start on you. Amen.
Gbé ọwọ́ ẹ sókè wá.
Lift up your hand.
Háyà nàbànàbànà.
Oyigiyigi Olúọ̀run. Aláàánú mi, lift up your voice. CM, lift up your voice. Àtòbàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Yéé.
Gbogbo àgbáyé.
Ìbá moríkì rẹ̀. Bàbá, báwo ni ìbá ṣe
dùn tó?
Olúwa ní ká má pẹ́ post message yìí.
God said they should post this message.
Torí àwọn yóò rí ìrírí ojú korojú.
People will see face to face vision.
Oyigi yigi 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 Olúọ̀run. Oh my God. Mo rí áńgẹ́lì Olúwa kan.
I saw one angel of the Lord.
Áńgẹ́lì Olúwa yẹn kó kọ́kọ́rọ́ mẹ́ta wá.
The angel brought three keys.
Ó kó kọ́kọ́rọ́ mẹ́ta wá.
He brought three keys.
Èèyàn kan á máa wò online.
Someone will be watching online.
Tí ó jẹ́ house master school.
He be the house master of the school.
Òun ló nìkan bẹ́ẹ̀ méjì yòókù kù láàrin wa yìí.
He holds the owner. Two is in our midst.
Oyigi yigi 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 Olúwa. Láyà màsíkà páyà. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Bàbá mi o. Gbogbo àgbáyé ìbá moríkì rẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Báwo ni?
Ìbá ṣe dùn tó.
See what you've done for me. Kabarabasata. See how Ee, ó jẹ́ gbé ọwọ́ ẹ̀ sókè kó yin Ọlọ́run pẹ̀lú mi.
You set me
You are the living God. Eze.
Eze, no one like you.
Eku eme.
Ekwueme.
Eku eme. Mi ò máa gbọ́ àwọn akọrin. You are the living God. Ah.
Eze, no one like you.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì. Labasunde kapaya nana. Ẹ wo lẹ́fù. Yàlá yàdá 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 labashiga. Ẹ̀wọ̀n adé abarẹwà. Aro sande abaraba sutaliada. Hey. Alive, amen. Ayabasutaba. Is alive. Ayérayé. Jesus is alive. Forever. Is alive. Síónì ó ìlú ayọ̀. Lift up your voice. Jerusalem o, bàbá ìlú ògo. Àfìgbà tí, àfìgbà tí ojú
Mi bá rí o.
lè mara katolia máa ṣètèlè. Ee, ó máa sọ̀rọ̀.
Gbogbo ìyà tí mo jẹ.
Jésù o.
Jésù.
Abasota kaya mashikaba. Jésù o. Ẹ máa pe Jésù olórúkọ o. Olórúkọ àpè Jésù o. Mi ò máa gbọ́ kí àwọn èèyàn sọ̀rọ̀. Olórúkọ àpè
Jésù o.
Olórúkọ àpè dọlọ́mọ Jésù o. Ìwọ tó wà nù chọ́ọ̀chì, ìwọ gángan sọ̀rọ̀. Olórúkọ àpè sóríire Jésù. Ṣé bí wọ́n lò lórúkọ àpè dọlọ́mọ Jésù o. Ìwọ ló máa sọ̀rọ̀ bí tó wà. Olórúkọ àpè abashakarabara. Ṣé bí wọ́n lò lórúkọ àpè dọlọ́rọ̀ o Jésù o. Ẹ̀yin kan gba kí ẹ máa yílẹ̀ wájú ẹ̀. Olórúkọ pé rírẹ́ Jésù o. Ṣé bí wọ́n lò.
Lórúkọ àpèdá lágbára o, Jésù o, ọba tí ò jẹ́ ìríkú ọmọ o, olórúkọ àpè. Ṣé bí wọ́n lò lórúkọ àpè lólóore, Jésù o, ó máa yí ọba àwọn ọba yìí, olórúkọ àpè. Ẹ̀yin kan gba kẹ́ ẹ máa yílẹ̀ wájú ẹ̀, ọba àwọn ọba olórúkọ àpè lọ́lọ́rọ̀ á, Jésù o, bàbá mi o, káyà bàbá olórúkọ àpè bàbá mi o, ṣe bẹ́ẹ̀ yín gángan ló lórúkọ àpè ìṣoríire, Jésù o, olórúkọ ńlá, olórúkọ máa jẹ́rìí ẹ̀ ní máa ṣàtàlà sọ́tà. Ṣé bí wọ́n lò lórúkọ àpè borí òkun, Jésù o, bàbá mi o. Ní máa sún nàlàbà ṣe pé ní máa sàtà. Blessed, most glorious, the Ancient of Days. Ah, Almighty, victorious, in the great name. Most blessed, Kayabasata, most glorious, the Ancient of Days, Ancient of Days, Almighty, Almighty, victorious. Ah, Kayadabalaba. Your name
We pray.
Ancient of Days. Ẹ̀yin akọrin, ẹ̀rí pé ń sọ̀rọ̀. As old as you are. Gbogbo àwọn olùkọ́ ìwé ẹgbẹ́ ọwọ́ yín sókè, ẹ̀rí pé ń sọ̀rọ̀. You will never change. Ancient of Days, ọmọ Maria. Ancient of Days. Bàbá mi o. As old as you are. Mariaba Suka. Likabara shandele borobo shetale. You're not a man, oh. You're not a man. Maria Basokabala. You are the God of the open door.
No one can shut.
Kabarosha katabala. A man, oh. Hey. Kabashika balaba sunda laba yadada.
You are the God of everything. No one like you.
Kalabashika, lift up your two hands and worship.
Fi ọwọ́ ẹ méjèèjì sókè kó sí.
No one like you, no one like you, Jesus, no one like you, no one like you, no one like you. Yes,
No one like you.
No one like you, no one like you. Àwímáyẹ̀
No one like you.
You are the Lord.
You are the Lord of everything. No one like you.
Mo wólẹ̀ fún ọ. Kábàṣíkà. Alágbára nínú àwọn ọ̀run. O lè máa mọ̀ bóyá bá a ṣe máa parí ìsírè. Kàbá sódàlíàdà ògbénu ní aṣòdodo. Ọba tó ń ṣòdodo káyàbá. Limara ṣekete lé balabala. Nínú àwọn ọ̀run. Ah, bàbá mi ò mọ̀. Owó lẹ fún ọ. Ṣebí wọ́n la rẹwà tó ju arẹwà. Èèyàn kan tó mọ̀rẹ́ yóò ṣe ọ̀kẹ́ ẹ̀ payá. Ọlọ́lá, ọlọ́lá o. Ọlọ́lá bàbá mi ní Yà. Ah, Ọlọ́run wa, ẹ ṣeun o. Rí bó ń sọ̀rọ̀, rí bó ń sọ̀rọ̀, àwa yìn ọ́. Likapaya ndelebo ṣate sí ọ̀kẹ́ payá. Àwa yìn ọ́, àwa yìn ọ́ lógo, bàbá mi o. Mímọ́ lolúwa. Elédùmarè. Arúgbó ọjọ́. Ayérayé o. Àgbààgbà 24 o. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé o. Àtòkè àtilẹ̀. Ṣẹ́rí pọ́ńpé tọ̀tọ̀. Ta ni ó gorí òkè Olúwa? Tàbí ta ni ó dúró níbẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Mímọ́ lolúwa. Mímọ́ o, mímọ́. Mímọ́ o, mímọ́ o, mímọ́. Mímọ́ o, funfun lẹ́lẹ́ ni. Mímọ́ lolúwa. Mímọ́ o, mímọ́. Mímọ́ o, mímọ́ o, mímọ́. Mímọ́ o, funfun lẹ́lẹ́ ni. Àgbààgbà 24. Mẹ́rẹ̀ẹ̀rin ayé o. Àtòkè àtilẹ̀. Ẹ̀rí pàǹkó tàǹtàn. Bóyá ta ni ó gorí òkè Olúwa? Tàbí ta ni yóò dúró níbẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́. Àti àyà funfun o. Mímọ́ lolúwa. Mímọ́ o, mímọ́. Mímọ́ o, mímọ́ o, mímọ́. Mímọ́ o, funfun. Mo ní pé mímọ́ lolúwa. Mímọ́ o, mímọ́. Mímọ́ o, mímọ́ o, mímọ́. Mímọ́ o, funfun lẹ́lẹ́ ni o. Mo ní ta ni yóò gorí òkè Olúwa? Àbí ta ni yóò dúró níbẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Mímọ́ Olúwa. Mímọ́ o, mímọ́. Mímọ́ o, mímọ́ o, mímọ́. Kábíyèsí Ọlọ́run mímọ́, Ọlọ́run ìgbàlà, Ọlọ́run àwọn àpọ́sítélì, Ọlọ́run tó lágbára, ọ̀dọ́ àgùntàn, the Lamb, the great God, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, kìnìún ẹ̀yà Júdà, ọba òkú, ọba alààyè, ẹni tí ò lè kú, ẹni tí kì í dojú tì ní, aláfihàn, agbani àkọ́kọ́, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run tó ga, Ọlọ́run tó tóbi. Bóyá ẹ bá mi gbé Jésù yìí ga. Ó dá pé bí Olúwa ṣe fẹ́ rìn lónìí rè o.
This is how God wants to move today.
Ẹ bá mi gbé Jésù yìí ga bàbá. Ẹ bá mi gbé Jésù yìí ga. Bí a bá gbéga nílé ayé. Bí a bá gbéga nílé ayé o.
Ló dáwọ́ ají ṣe bí ọ̀dọ́.
Kábíyèsí o.
Gbẹngbẹlẹkúnú ọlá o, ọlọ́wọ́ ńlá o, alápá ńlá o, ògbórí ẹni sókè, kábíyèsí o, àpèdáhùn, akínlolúwa, gíga lolúwa, Olúwa ṣẹ́gun, àmì àmì, ẹlẹ́jẹ̀ pẹ̀sẹ̀ rẹ, ẹ̀jẹ̀ májẹ̀mú fúnra ẹ̀, Jehovah Tsidkenu, Jehovah Nisi, Jehovah Tsidkenu, ọba àwọn ọba o, ẹni tí ìdójú ti ni, olùfẹ́ ọkàn mi, adára tán, atọ́ba tán, abániṣe, àṣeyọrí, ìfẹ́ tó dájú, aláàánú jùlọ, oníyọnú jùlọ, ọba tó ń gbèjà ẹni nígbà tá a mọ̀ pé jà ń lọ, mímọ́ lolúwa, ọba àwọn ọba, àmì àmì, Most High God, powerful God, promise keeper, olórí gbogbo ìjọ, Ọlọ́run ńlá o, iná o, àkọ́kọ́, ẹ̀rù ẹ̀rù ńlá, odò ìfẹ́, odò ìyè, odò ìgbàanì. Ó yẹ kó máa yin Ọlọ́run kankan ṣẹlẹ̀. Odò àánú, Élì, arọbìjíkà, akabikaula, ọba àwọn ọba o, Àdìgún tó ń di ẹrù ayé ẹni gún, yágbóyájú ọkùnrin ogun o, abániṣe o, abánimúlẹ̀ má dání, abánirìn má dání, alábòlẹ̀ Góṣẹ́nì, olóróró Gíládì, ọba àwọn ọba o, King of kings, Lord of lords, Ọlọ́run tí ò yí padà, gbogbo èèyàn á máa dání, ẹni tí ì dání, ẹni tí ì yọni, àtúnṣe, àtayé ẹni rọ, ọba àwọn ọba o, ó ga kò lópin, àtùpẹ̀mí gbogbo èèyàn, onínú funfun, the only one of Israel, ológo dídán o, Ọlọ́run ìyanu o, ìyanu o, Mẹ̀sáyà, bàbá mi o, Ọlọ́run mi o, atóbi jù, aránibániṣe, bíṣọ̀bù ẹ̀mí gbogbo ènìyàn, àdìtú ẹ̀mí gbogbo èèyàn, olórí àwọn aríran, olórí gbogbo àwọn wòlíì, olórí gbogbo ènìyàn, ìbẹ̀rẹ̀ ńlá o, òpin tí ò ní òpin o, ìbẹ̀rẹ̀ tí ò ní ìbẹ̀rẹ̀, ká tó dá ayé, ká tó dá ọ̀run, ibìkan ló fi ń ṣe lé, ọlọ́ṣọ̀ ńlá, olùdáǹdè, ẹ̀mí méje láàrin àtùpà méje, àpáta ńlá o, ọba àwọn ọba o, bàbá mi o, Ọlọ́run mi o, ìjìnlẹ̀ ìfẹ́, Jesus Christ, King of kings, Lord of lords, ọba àwọn ọba o, the Lion of the tribe of Judah, the lily of the valley, the rose of Sharon, Ancient of Days, I am that I am. Ó yẹ kó o máa yín ni o, atóbi ńlá o, ọkọ̀ òpó o, ìjìnlẹ̀ ìfẹ́ o, ẹni tó tóbi, ẹni tó ga, ẹni tó tóbi, omnipresence, omniscience, omnipresence, omniscience, omnipotent, the Most High God. Ah, dókítà ẹ̀mí gbogbo ènìyàn, káyà dúlìà, arúgbó ọjọ́ o, bàbá aláìní bàbá, Elédùmarè gbogbo ayé, ọba àwọn ọba o, olórí funfun o, Ọlọ́run mímọ́ o, my lover, alápálá, my maker, the lover of my soul, the lifter of my head, my covenant keeping God, my fighter, alátìlẹ́yìn, unquestionable God, unfathomable God, Ọlọ́run tó tóbi o, the last God standing, undefeated God, Ekwueme, Ọ̀zánóbùà, Ebubedike, àpèdáhùn, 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 ẹlẹ́jẹ̀ ńlá, olólùfẹ́ mi, adáramọ́lá, abániṣe o, ìfẹ́ tó dájú, àánú tó dájú, oníyọnú jùlọ, olórí gbogbo ìjọ, Ọlọ́run gbogbo ìgbà, Ọlọ́run gbogbo ìṣe, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run Bílẹ̀ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Mósè Orímọládé tún àlàṣẹ, ẹni tó pọ̀ ní ipá àti agbára, Jésù ọmọ Dáfídì, Jésù ọmọ Màríà, àyàkàtúlì àbàdà, arakuba lákàyàdà, èrí àdèkèkè, aláṣọ funfun o, aránníṣẹ́ láì wọ.
Ọjọ́ orí ẹni aránibáni ṣe o, gbanigbani tó ń yọni o, yéè, ológo jùlọ, ológo jùlọ o, kábíyèsí, kábíyèsí, Elédùmarè, ọba ògo, King of kings, Lord of lords, ọba ìkú, ọba ìṣá, ọba tí ò lè ṣá, ọba tó tó sáyà, ìjìnlẹ̀, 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 ìjìnlẹ̀ ìfẹ́, ìjìnlẹ̀ ògo, ọba ni, ọba ayérayé o, Ọlọ́run ìgbàanì, àdìtú o, àdìtú, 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 the beginning and the end. Wọ́n pè ẹ́ ní Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, El Shaddai, El Elyon, King of kings, ọba àwọn ọba o, Olúwa àwọn olúwa, agbanilágbàtàn, arúgbó ọjọ́, Ancient of days, the way maker, Jésù ìwọ là ń pè, the promise keeper, arẹwà tó ju arẹwà lọ, ọba tó kárí ayé o, ọba aláàánú o, Ọlọ́run mùtúmùwà, àkáyàndà làbàsàdà, adánimágbàgbé, adánimágbàrò oyè, agbanimáfinílẹ̀, adùnbálò, adùnbárìn, adùnbájẹ, ẹlẹ́bùrú ìkẹ́, ẹ̀yin lójú Olódùmarè, àkọ́bínú àwọn òkú, àkọ́bínú àwọn alààyè, bàbá mi, olùdáríjìn, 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 olùtùnú o, bàbá aládé wúrà, bàbá mi o, ayandi abasuba. Arúgbó ọjọ́, alágbàwí ẹ̀dá, olùgbèjà ọmọ òrukàn, ìbẹ̀rẹ̀ àti òpin, agbanilágbàtàn, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, kíbáàtì, Prince of Peace, arúgbó ọjọ́, ọba láíláí, Ọlọ́run àgbáyé, Ọlọ́run mímọ́, protocol breaker. Rí pé òyìn Ọlọ́run àti ń parí ẹ̀. Ọ̀bángíjì sẹ́ríkì dúníà, ọ̀bángíjì sẹ́ríkì dúníà, ọ̀bángíjì sẹ́ríkì dúníà. Ayaba máa lọ.
Sókè. Ẹ̀yin ọba
ògo.
Àbàṣíkà.
Òun ni Ọlọ́run.
Yìí fún iṣẹ́. Ayabayaba laba ṣekerebo sondele garaba. Ekabaraba ṣekerebo. Ah. Ikabalaba ṣendele gerebo. Ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ wọ́n. Ẹ̀yin áńgẹ́lì dídán, choir, free your spirit.
Ẹ̀yin áńgẹ́lì dídán lùlù wúrà.
Ah,
Kí gbogbo yín júbà ẹ̀ wò wúrà.
Lift up your hand and worship him.
Kí gbogbo ìjọba rẹ̀ láyé tí yìí lọ.
Iṣẹ́ rẹ̀,
Iṣẹ́ rẹ̀ yóò máa yí.
iṣẹ́ rẹ̀.
Iṣẹ́ rẹ̀ yóò
Bí ọwọ́ ẹ méjèèjì sókè kó máa kọ́ bàbá ṣe kọ́.
Ìbùkún fún Olúwa ọkàn mi.
You are worthy. You are worthy. Ah, you are worthy. Yeah.
Of my praise.
Sing, you are worthy. You are worthy. In unity choir.
You are worthy.
You are worthy. Yeah.
Of my praise.
Ẹlẹ́bùrú ìkẹ́ o. Káyàbàṣọ.
Ọ̀rọ̀ ọmọdé ṣe fàyà tí o.
Ah.
Aláàdìbà ìlọ o.
Yeah.
You are worthy.
You are worthy.
You are worthy.
Ó máa gbé ọwọ́ ẹ̀ sókè.
You are worthy.
Lórí ogun ayé mi, you are worthy.
You are worthy.
Ah,
Of my praise.
Hey, hallelujah.
Ni ó máa kọ́.
Ọlọ́run yọ́nú sí àwọn èèyàn. Hallelujah.
Sí wa Ọlọ́run mi.
Lift up your voice.
Orin hallelujah ni ó bá wọn tọrọ.
We sing hallelujah.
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 Ni ó máa kọ́.
Hallelujah.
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 Ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n máa wọ́n
Lift up your voice. Halle, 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 halle.
Hallelujah.
Omi máa.
Ni wọ́n máa kọ́.
Ó máa yin Ọlọ́run, mo máa ń parí ẹ̀.
Hallelujah.
Bàbá
Sí wa
Ọlọ́run mi. Ah.
Orin hallelujah ni wọ́n máa wọ́n tọ̀run kọ́.
So we say, Lord, you reign.
Forever you're the same.
Lift up your two hands.
Aga m achụ gị mama.
Yeah,
Mama, eh,
you lifted You gave me any song.
me. You gave me a song.
Agama.
Aga m achụ gị mama.
Yeah, Okoro,
Mama, eh, Okoro
Mama, yeah,
Mama, eh,
Joye,
Joye,
Choir, lift up your voice, let's sing.
Mama, eh, Narekele, Narotuto,
Narekele, Asọsọ.
Sọsọ gị bụ Chima, anyị na-atụ gị
We sing, Lord, you reign, Lord, you reign. Ah,
Forever you're the
finally lift up your voice.
Aga m atụ gị mama.
Bàbá mi o.
Mama,
Ah, you
you lifted me.
You gave me.
You gave me a song.
Yeah,
Aga m atụ gị mama.
Yeah, a máa gbá Okoro.
Mama, Okoro Galima.
Hey,
Mama,
ah,
Joye Jelodu.
We sing, Mama.
Rekele.
Narekele.
Ah.
Nara
Sọ sọ sọ.
Sọsọ dibu dibo. Láyà tún mama.
Lion of the tribe of Judah. Mama ye.
Mama
Ah, I am that I am. We sing Mama ye loud scream.
Mama
Ah, oh yeah, dikaki. There is none like you. There is none like you. Anika, Baba. Lord, you reign, Lord, you reign. Ah,
Forever you're the same.
Bàbá mi,
Aga m atụrụ gị mama.
Bàbá,
Mama
you lifted, you
lifted me.
Yeah.
You gave me a son.
Bàbá mi o,
Aga m atụrụ gị mama.
Mama ye, Okoro,
Mama Okoro bịa mma.
Yeah,
Mama
Joye, Joye,
Jemonu.
We sing Mama, Narekele,
Mama Narekele. Nara otuto. Sọsọ gị bụ Chimo. Lion of Judah, mama.
Bí ọwọ́ ẹ̀ sókè. Mo fẹ́ kó máa yọ ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run gbọ́ máa ṣe parí ẹ̀ rè.
You're rounding up.
In tó fẹ́ gbà lọ́wọ́ wa rè.
This is what you want to take from us.
Èmi ò pé lónìí ká máa blast ọ̀rọ̀ owó òṣùgbọ́n owó kú o. Mo rò pé tó ga jù rè.
This is the high thing.
Ah, Ọlọ́run tó
Tóbi.
Ah,
Ọlọ́run máa.
rí bó ń sọ̀rọ̀ mi tó wà. Ọwọ́ méjèèjì lókè ó tóbi.
Ọlọ́run tó.
Ọlọ́run tó lè sun egungun ọwọ́ padà. Ah!
Ọlọ́run máa.
Ee, ayé ayé
Ayé ọ̀gá.
Ṣé bó ṣe lè yí rè? Ah,
Ọ̀fọ̀rún ṣe.
ó fọrún ṣe lórí ọmọ wẹ́rẹ́. Ayé ayé o. Abala sí. Ìwọ tó bá mí sí táìmì ọwọ́ ẹ̀ ló kù sí. Bàbá mi.
Ó fàyè ṣá ó títí.
Ah, Ọlọ́run o.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tóbi.
Ọlọ́run máa lágbà.
Ọlọ́run tó lágbára.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o. Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ọlọ́run tó lẹ́mí gbogbo wa. Òṣùbà rẹ̀ máa rè. Ṣé bó ṣe lè yí rè á?
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ọtí kan lù kápá ayérayé bàbá mi.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ayé. Bùrákúnlé ẹgbà kankan náà ṣe kó lọ bá kò rí. Ọlọ́run tó lágbára bàbí.
Oṣù bàrẹ̀
Òṣùbà rẹ̀ bàbá. Ee, ha. Ṣé bó ṣe lè yí rè?
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ọjí kan lù pápá ayérayé bàbá mi o.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Òṣùbà rẹ̀ bàbá bàbá ó máa yan lọ. Ee.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ọlọ́run tó lẹ́mí gbogbo wa.
Oṣù bàrẹ̀ bàrẹ̀
Òṣùbà rẹ̀, òṣùbà rẹ̀.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ọjí kan lù kápá olójú iná bàbá mi o.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o. Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ah, Ọlọ́run tó lágbára bàbí.
Oṣù bàrẹ̀ bàrẹ̀
Ẹ jẹ́ kí àwọn ewé yẹn máa náwó sókè báyìí.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Ọlọ́run tó lẹ́mí rẹ̀.
Mo máa parí ẹ̀.
I will never be ungrateful to you, Lord.
Ó ní pé Ọlọ́run tó lọ́wọ́ mímọ́ o.
I will never be ungrateful to you, Lord.
Àti àyà funfun.
I will never be ungrateful to you, Lord.
Hey, I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
Ẹ̀yin kan ó yẹ kẹ́yìn ọlọ́jù báyìí lọ. To you, Lord, Baba.
I will never be ungrateful to you, Lord.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see, I never see you.
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see this kind of before.
Wonder, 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 wonder.
I never see, I never see.
Wonder, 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 wonder.
Ẹ kí olóore,
Ẹ kí olóore, ẹ kí olóore, olóore.
Ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore,
Olóore,
ẹ kí olóore,
olóore, olóore,
ẹ kí olóore, ẹ kí olóore.
olóore, Olóore.
Olúwa dára,
Olúwa dára, Olúwa dára.
Ó máa parí ẹ̀. Olúwa dára,
Olúwa dára, Olúwa dára, ó dára,
Olúwa dára,
ó dára,
Olúwa dára. Ó máa yan lọ.
Ó dára,
Olúwa dára,
ó dára,
Olúwa dára.
Ó dára.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o. Ah.
Ó ṣeun o,
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o.
Ó ṣeun o,
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o,
ó ṣeun o, ó ṣeun o, ó ṣeun o,
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o,
ó ṣeun o, ó ṣeun o, ó ṣeun o,
Olúwa ṣeun o,
ó ṣeun o,
Olúwa ṣeun o, Olúwa ṣeun o,
ó ṣeun o, ó ṣeun o,
Olúwa ṣeun o, Olúwa ṣeun o.
ó ṣeun o, Ó ṣeun o,
Ayérayé ṣe.
Ó ṣeun o,
Olúwa ṣeun o,
ó ṣeun o,
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o.
ó ṣeun o, ó ṣeun o, Ó ṣeun o.
Báyìí mo fẹ́ kọrin ní different ọ̀nà mẹ́ta. Èyí tó bá ti miss ibẹ̀ lẹ́yìn parí ẹ̀.
The one you missed, round it up.
Ṣé n kò síbi tá a máa report sí headquarter rẹ̀?
This is the headquarters.
Ọ̀dọ̀ Ọlọ́run náà la report náà ló fún wa lé Bí ọwọ́ ẹ̀ sókè.
We report to God. The one that give us If you like, praise him.
Bówó ẹ̀ yín.
If you like, don't.
Jẹ́ kéèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé nǹkan ń ṣe má worry.
Let someone beside you say there's something wrong with you.
Nígbà tí ìyanu yẹn bá ṣẹlẹ̀.
When that miracle comes, this year has not end.
Torí ọdún yìí ò tí ì parí, ta ló gbàgbọ́ pẹ̀lú mi? Àwọn kankan wà tó wá sọ fún mi tí mo ṣì ń retí.
There's some things God is telling me that I'm still expecting.
Are you ready?
Ṣó ti ṣe tán?
Are you ready?
Ṣó ti ṣe tán?
Orin yìí.
Orí ògo, orí ayọ̀ la ó fi gbé.
Ah. Orin yìí.
Orí yìí, orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga.
Orí òkúta kúrò.
Lẹ́nu kò tí ayé mi, ọba náà ṣe fẹ́ olórí ìfẹ́.
Orin.
Orí yìí, orí ògo, orí ayọ̀
Mo fẹ́ lọ́jọ́ sí àwọn èèyàn ìyanu bọ̀. Orin yìí.
Orí ògo, ayọ̀ la ó fi gbé Orí yìí, orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga.
Orin Ah. Orin yìí. Ó máa sọ̀tẹ̀ orin ògo. Orin ayọ̀ la ó fi. Ó yá.
Orí yìí, orí ògo, la ó fi gbé bàbá ga.
Orí àwọn èèyàn tó jọba. Orin yìí. Orin ògo. Mo fẹ́ jọjọ́. La ó fi gbé. Orin.
Orí yìí, orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga.
Gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o.
Gbéga.
Gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o.
Gbéga.
Ah, ah, ah.
Gbéga.
Eh.
Gbéga.
Inú ẹ bá dùn, fọwọ́ rẹ gbé Jésù ga o.
Jésù ga o.
Gbéga.
Gbéga gbéga. Ẹ gbé Jésù ga o.
Gbéga.
Ó yá, Ọ̀yọ́ máa gẹ́sẹ̀.
Let us go.
Mo bẹ̀ yin Ọlọ́run, yin Ọlọ́run. Lásìkò sọ pé Ọlọ́run máa sọdún fún yàn àti rí testimony ẹ̀. Ọ̀yọ́ máa gẹ́sẹ̀.
Let us go.
Ọ̀yọ́ máa gẹ́sẹ̀.
Let us go.
Heavenly, heavenly re.
Heavenly race, I no go tire. Heavenly race, I no go tire. Heavenly race, I no go tire. I no go tire.
Ah, ó tún wù mí mo lè hallelujah o.
Hey, hey.
Ọlọ́ngbọ́n mo ti ń parí ẹ̀. Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀ má jó dáadáa. Ó tún wù mí mo lè hallelujah o. Gbogbo ayé
Ẹ wá bá mi yọ̀.
Ó yá, my heavens are open.
My heavens are open. Yeah.
Ọ̀run ẹ̀ ṣí bó ṣe yin Kristi.
Amen.
Ohun tí wọ́n ní ò lè ṣe ṣe di ṣe ṣe báyìí.
Ah.
Mi ò mọ̀ bóyá àwọn kwaya ṣe tán fún mi. Are you ready?
Yes, sir.
Are you ready?
Yes, sir.
Hey, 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 hey. All right now. I will lift up your name. Mo ní kó yin Ọlọ́run báyìí wọ́n lò yín o. I will lift up your name.
Oh, Jehovah, Alpha Omega, I will lift up your name. I am, oh Jehovah, Alpha Omega, I will lift up your name. Higher,
I will lift up your name.
Higher.
Ẹ jọ keyboard yẹn ti lójú, keyboard yẹn ti lójú. I will lift up your name.
Higher, Jehovah, Alpha Omega, I will lift up your name.
Oh
Higher,
Oh Jehovah.
Alpha Omega, I will lift up your name.
Wà wá sọ́wọ́ ẹ̀ bá. Are you ready?
Higher.
Aya, aya.
Every day, I lift my Jesus higher. Every day, higher, higher. Every day, I lift my Jesus higher.
Akíló ló yá náà. Aya, aya.
Higher, higher, higher,
Every day. I lift my Jesus higher every day.
Higher, higher. Every day, I lift my Jesus higher. Every day.
Igbo kwenu. Aya, aya. Every day. I lift my Jesus higher every day.
Higher, higher. Every day, I lift my Jesus higher. Every day.
Ya Chineke ịdị mma.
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 Chineke dị mma onye fure ala. Agụ na-eche mba lekwe ilela.
Chineke ịdị mma.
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 Olúwa ẹ dára.
Olúwa ẹ dára.
Olúwa ẹ dára.
Olúwa ẹ dára.
Omema, oyoma,
Oyoma, oyoma, oyoma,
oyoma, oyoma, oyoma, ebube dike, oyoma, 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 ó máa yan ọlọ́mọ, oyoma, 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 ebube dike, oyoma, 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 ó máa sọ tí ó kàn jó nìkan. Ah, Olúwa sọ bẹ́ẹ̀.
Olúwa.
Mi ò gbọ́.
Olúwa.
Láti January.
Olúwa.
February.
Olúwa.
March.
Olúwa.
April.
Olúwa.
May.
Olúwa.
June.
Olúwa.
Lórí ọmọ July.
Olúwa.
August.
Olúwa.
September.
Olúwa.
November.
Olúwa.
December.
Olúwa.
2020.
Olúwa.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa. Olúwa. Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Gbogbo ọlọ́pẹ́ kí hallelujah kan gbọ́ ní ayọ̀pẹ́.
Hallelujah.
Olúwa. Ní ògbọ́.
Olúwa.
Ayérayé.
Olúwa.
Ọba àwọn ọba.
Olúwa.
Jésù.
Olúwa.
Jésù.
Olúwa.
Gbanigbani.
Olúwa.
Lanilani.
Olúwa.
Aránni.
Olúwa.
Agbéni.
Olúwa.
Ọba àwọn ọba.
Olúwa.
Ọlọ́run o.
Olúwa.
Aga.
Olúwa.
Ó tóbi.
Olúwa.
Gíga.
Olúwa.
Èmi náà
dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa. Olúwa. Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù mi o.
Mo ní oyin Ọlọ́run wọn ló ń ṣakọ ẹ̀, kò sí àlejò mi. Ẹ̀yin ọlọ́kẹ́ ẹ gba ìyanu yín. Àgbé
Àgbé ọ̀pá wa sókè, ìwé ti sọ ní bùkún. Àwọn ìgbé àwa fi yìn fọlọ́run ìgbàlà wa.
Ó ti yá ẹ̀ óyè sólúwa. Shout hallelujah. Ah, ẹ̀ óyè sólúwa. Ẹ̀ óyè sólúwa. Ẹ̀ óyè sólúwa. Obìnrin óyè sólúwa. Ẹ̀ óyè sọlọ́run. Ẹ̀ óyè sólúwa. Ẹ̀ óyè ó máa omi tó wà. Let somebody shout hallelujah.
Hallelujah.
Má dúró dẹnikẹ́ni o. Ó ti yá, bá mi lókè, mo ti wà lókè.
Bámi lókè, mo sọ lókè.
Lókè lókè, mo ti wà lókè.
Lókè lókè, mo wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Bámi lókè, mo sọ lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Bámi lókè, mo sọ lókè.
Lókè lókè, mo ti wà lókè.
Lókè lókè, mo sọ lókè.
Wàá wá gbé ọwọ́ ẹ̀ sórí ẹ bó ṣe kọrin. Wàá máa sọ́jú ẹ tó ń tiẹ̀ lọ microphone lọ.
Yeah.
Olú Ọlọ́run.
Yeah.
Tí o máa gbóhùn àwọn èèyàn bẹ̀ yẹn. Bàbá mi o, báwo ni ó ṣe kì ọ́ tó o? Alágbára gíga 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 nù ọ̀la ńlá o.
Kábíyèsí o.
Òjijì fì í. Mímọ́ nù ọ̀la o. Ọlọ́run tó máa ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo èèyàn. Hey, alágbára bí yàrá, ó dé bí iná.
Bí àrá.
Ó gbọ́.
Bí àrá.
Bí yàrá, ó dé bí iná.
Bí àrá. Bí àrá.
Ebube dike.
Bí àrá.
Chukwu ebuka.
Bí àrá.
Ọmọ alẹ́jà.
Bí àrá.
Àbíbániṣe.
Bí àrá.
Olójú iná.
Bí àrá.
Bí yàrá.
Bí àrá.
Ó yá bí yàrá.
Bí àrá. Bí àrá. Bí àrá. Bí àrá. Bí àrá. Bí àrá. Bí àrá.
Alágbára bí yàrá.
Ẹ̀yà Júdà òkìní òde. Ẹ̀yà Júdà.
I need 20 more minutes. Ah, you are Yahweh.
You are Yahweh.
Yeah, you are Yahweh.
You are Yahweh.
Ah,
You are Yahweh. Alpha and Omega.
Baba.
You are Yahweh. Alpha and Omega.
Yahweh, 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 Yahweh. You are Yahweh.
You are Yahweh.
Ẹ sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀.
You are Yahweh. You are Yahweh.
Hey.
You are Yahweh. Alpha and Omega.
Ah, kọjú sẹ́yìn kan, kọjú sẹ́yìn kan.
You are Alpha and Omega.
Ta ló sọ pé àdí bàbá?
Kai àní bàbá. Hey.
I am not fatherless. Mo ní pé ta ló sọ pé àdí bàbá?
Kai àní bàbá.
Jésù Kristi bàbá wa.
Kai mo ní bàbá.
Ta ló sọ.
Pa ó máa sọ̀rọ̀.
Káì àní bàbá.
Lójú oorun a ní bàbá.
Káì àní bàbá.
Lójú ogun a ní bàbá.
Káì àní bàbá.
Ta ló sọ pé àní bàbá?
Káì àní bàbá.
Ta ló sọ pé àní bàbá?
Káì àní bàbá.
Ó yá, àwọn ọmọ Jésù ń bọ̀ o.
Ayé.
Ó máa yan Ọlọ́run. Ó yá, máa ṣọwọ́ ẹ báyìí. Ọpẹ́lọpẹ́ anointing.
Ayé ìbàbàrà wo mi jẹ́, ṣe mọ́ pẹ̀lọpẹ̀ Jésù.
Ee.
Ọ̀tá ìbá ti rẹ́yìn.
Ah, ọpẹ́lọpẹ́.
Ọpẹ́lọpẹ́ anointing. Ayé ìbàbàrà wo mi jẹ́, ọpẹ́lọpẹ́ Jésù. Ọ̀tá ìbá ti lẹ́yìn mi.
Ó yá, my Jesus.
Ebube, ebube, ebube dike.
Ọmọ hey, my Jesus.
Ebube, ebube, ebube dike.
Ó yá, ela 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 ebube ọba lórí ayé.
Ebube,
Hey, my Jesus.
Ebube, ebube, ebube dike.
Mo ní pé a tóbi jù ní bàbá.
Ní bàbá, ní bàbá.
Ìwọ kan ṣe báyìí, ṣe báyìí bí pọ́ńpà. Elédùmarè gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
A tóbi jù ní bàbá.
Ní bàbá, ní bàbá.
Elédùmarè gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Hey!
Mímọ́ mímọ́ lórúkọ padà mi o. Bàbá, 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 bàbá. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé.
Kábíyèsí o.
Bàbá ẹ ṣé gan.
Ó yá, láìpẹ́ láì jìnnà.
Sọ fún wọn.
Ayọ̀ rẹ bẹ̀rẹ̀.
Dé. Láìpẹ́ láì jìnnà. Ẹ ó wá bá mi.
Ọpẹ́ ńlá.
Láìpẹ́ láì jìnnà. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé.
Ṣé bó ṣe lè yin Ọlọ́run?
Láìpẹ́ láì jìnnà. Ẹ ó wá bá mi dúpẹ́.
Sọwọ́ ẹ̀ bá. Mo ní wípé, are you ready? Sọwọ́ ẹ̀ bá. Ire mi ti dé,
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Yeah.
O lè yin Ọlọ́run kí ire má dé. Ire mi ti dé,
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o.
Ayọ̀ mi ti dé,
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o.
Ìgbéga mi ti dé.
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ẹ wá bá mi jó, ẹ bá mi yọ̀. Èjèké bá ti gbé ayọ̀ mi wá o. Èjèké bá ti gbé ayọ̀ mi wá o.
Omi Angel Gabriel ni o sọ mọ́ sọ Gébú o. Angel Gabriel ló ń gbére Gébú àmọ́ Gébú lọ́rùn o. Bí ọwọ́ sókè, ire mi ti dé.
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Iye Jésù mi o.
Ayọ̀ mi ti dé,
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o.
Ìgbéga mi ti dé.
Mo ti mọ̀ bẹ́ẹ̀ o.
Ẹ wá bá mi jó.
Olólo ẹ bá mi yọ̀. Ìjẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbé ayọ̀ mi wá o. Ìjẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbé ayọ̀ mi wá o.
Ẹ̀yin kan tẹ́ ní orin ẹ̀ kọrin ẹ̀ o. Ó ti yá dáadáa.
Olúwa dára sí mi o. Dáadáa, Olúwa dára sí mi o.
Máa yan lọ, wọ́n rò pé gan ìwọ máa yìn bí ọwọ́ ẹ̀ sókè. Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Ẹ̀yin kọ́ ayé màá bá only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do. Ṣọwọ́ ẹ̀ báyìí.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you Man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can turn what no man can turn, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Ah, Jehovah, eh.
Jehovah.
Hey, Jehovah. Jehovah,
Jehovah,
Ah,
Jehovah, Jehovah, Jehovah,
Jehovah, eh.
Jehovah, Jehovah, Jehovah,
Come on. Jehovah, eh.
Jehovah, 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 Jehovah,
Jehovah, eh. Mama jórí ẹ̀.
Jehovah, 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 Jehovah.
Ó yá, gbé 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 mi lékè ayé.
Èmi lékè.
Ó yá, gbé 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 mi lékè ayé.
Èmi lékè.
Nítorí pé
Iná ló fi gbé Èlíjà sókè.
Why you are sleeping?
Àràmọ̀dà ló fi di Énọ́kù ṣe. Kẹ̀kẹ́ iná ló fi gbé Èlíjà sókè. Àràmọ̀dà ló fi di Énọ́kù ṣe.
Ó yá.
Gbé mi ró, gbé mi lékè.
Ṣé bó ṣe lè yan Ọlọ́run náà rè? Are you ready? Ó dẹ̀ fò sókè lẹ́ẹ̀kan ṣoṣo. Ó yá, aka mara mma ka aka Chineke mụ.
Aka mara mma.
Jẹ́ kí ọwọ́ yẹn máa ró. Aka mara mma ka aka Chineke mụ.
Aka mara mma.
Oya, aka mara mma.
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 Aka mara
Aka mara mma ka aka Chineke mụ.
Aka mara mma.
Aka mara mma ka aka. Ṣó ti sú yín ni?
Aka mara mma.
Aka mara mma.
Aka mara mma.
Aka mara mma.
Aka
Ó ti ó yá, 15 mọ́.
Aya.
15 mọ́. Àwọn èèyàn ń wò mí. 15 mọ́. Ayérayé o. Ọba àwọn ọba. Ayáyé. 15 mọ́. 15 mọ́. My God is good.
I will lift him up higher everywhere I go. I will lift him up higher.
Ah, my God is good.
I will lift him up higher I will lift him up higher.
Anywhere I go. Ló jẹ́ wípé kò sọ́ba bí rẹ̀.
Kò sí bàbá bí rẹ̀, kò má sọ́lọ́run bí rẹ̀. Igwe.
Kò sọ́ba bí rẹ̀.
Kò sí bàbá bí rẹ̀, kò má sọ́lọ́run bí rẹ̀.
Ah, ẹ máa ń gbọ́ lọ́run tóbi.
Igwe. Ọba ńlá, ọba tó ga.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Ètò mẹ́rin ọba tó ga.
Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi.
Ọba ńlá, ọba tó ga.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Ọba tó ga.
Igwe.
Igwe.
Adoration.
Igwe.
Igwe, igwe.
Lórí obìnrin, àwọn arìnrìn àjò, lórí ohun gbogbo, fún testimony, fọwọ́ agbára, ìwàásù, àtúnṣe, iye, gbogbo dáríjì, igwe, igwe, ah, igwe, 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 ìmákàwọ́ sórí, igwe, igwe, we worship you, we adore you, we reverence you. Ọba àwọn ọba o, Olúwa àwọn olúwa, ebube dike, dike dike, igwe, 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 ó máa yín, igwe, igwe, ah, igwe, igwe, b-i igwe, gbé ọwọ́ ẹ̀ sókè, Ọlọ́run tí ò jẹ́ kí ọwọ́ yẹn lọ́tẹ̀. Igwe, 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 igwe. Èmi yan Ọlọ́run báyìí, wọ́n ń ṣakọ igwe, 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 ayérayé, ọmọ Màríà, atóbi tán, igwe, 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 igwe. Ó kù ìṣẹ́jú 2. Igwe, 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 igwe. We worship you, we adore you, we love you. Igwe, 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 Baba igwe, igwe, hallelujah, igwe, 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 igwe. Gbé ọwọ́ ẹ̀ sókè, má ti pariwo. Ìgbà tó ń ṣe pariwo ṣe mọ̀, gbé ọwọ́ ẹ̀ sókè sí ojú ẹ̀. Bẹ́ẹ̀nìyàn bá ronú jinlẹ̀, ó yẹ kó dúpẹ́. Oore Olúwa lórí ènìyàn ó kà. Lily of the valley, I praise your name, Baba. Gbogbo ayé, ẹ wá bá mi pa hallelujah. Ẹ bá mi kí.
Hallelujah. Hallelujah.
Sọlọ́run arúgbó ọjọ́.
Hallelujah.
Ọba ńlá ni.
Hallelujah.
Ẹ bá mi gbéga.
Hallelujah.
Ẹ bá wa gbéga.
Hallelujah.
Gbogbo èèyàn, ẹ bá wa gbéga.
Hallelujah.
Ojú mi Jẹ́ríkò.
Hallelujah.
Orin hallelujah lówó ní Jẹ́ríkò.
Hallelujah.
Ẹ kígbe.
Hallelujah.
Ẹ kígbe.
Hallelujah.
Orí Ọlọ́run bá jọ ẹ́ lójú. Orí Ọlọ́run bá jọ ẹ́ lójú. Ó yá, ké tàtà, ké tàtà, ké tàtà.
Kó kígbe. Hallelujah.
Ó yá, ìgbà tí mo rò ó.
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Má dòde ẹnikẹ́ni.
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Ọ̀gá. Ó jọ mí lójú.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Nígbà tí mo rò.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Ó jọ mí lójú.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé
Ó kú ẹ̀ẹ̀mejì péré.
Mo rí pé ọ̀gá púpọ̀.
Nígbà tí mo rò.
Nígbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Bàbá. Ó jọ wá lójú.
Nígbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Lè tó parí. Nígbà tí mo rò.
Nígbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Ayé mi.
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Bàbá. Ó jọ mí lójú.
Nígbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Mo yẹ kan lẹ́gbẹ̀ẹ́ fún last round. Mo yẹ kan lẹ́gbẹ̀ẹ́. Wàá rí tó bá ti bá kọrin wàá lọ bá bí èèyàn mẹ́ta mẹ́rin títí wàá fi gbàgbó.
We go and meet three people till you hear bell.
A parí ẹ̀ lónìí.
We round it for today.
Gbogbo àwọn tó ń retí àrà agbára sán kò sán kankan.
Those that are expecting thunder strike, thunder is not striking.
You.
Sá ó tẹ̀ ti sán ẹ̀ṣẹ̀ dáadé láti January.
It has strike from January.
Are you ready?
Ṣé o ti ṣe tán?
Tó bá ti next time wọ́n tó gbogbo àwọn tuntun yẹn yọ dànù ó yọ ẹ bá ti nílò ìlú mi Ọlọ́run pèsè fún yín. Are you ready? Èmi yóò yin Olúwa.
Èmi yóò yìn Olúwa o, Olúwa dára, èmi yóò yìn orúkọ rẹ̀. Èmi yóò yìn Olúwa, èmi yóò yìn Olúwa o, Olúwa dára, èmi yóò yìn orúkọ rẹ̀.
Lọ bẹ́ẹ̀ ní kejì. Olúwa ní kí n sọ fún yẹn kan pé ó wọnú ìjọ ibi aláìní wàá bẹ̀rẹ̀ sí di ẹni tó ń fi tọrọ fún yàn.
Amen.
Èmi ò yin Olúwa, èmi ò yin Olúwa bàbá. Olúwa dára, èmi ò yin orúkọ rẹ̀.
Èmi yóò yìn Olúwa, èmi yóò yìn Olúwa o, Olúwa dára, èmi yóò yìn orúkọ rẹ̀.
Ẹ jẹ́ ká yin Olúwa, kájọ yin arúgbó ọjọ́. Ó dára sí wa, èmi ò. Jẹ́ kí òun á lókè. Ọba àwọn ọba.
Èmi yóò yìn Olúwa o, Olúwa dára, èmi yóò yìn orúkọ rẹ̀.
Bàbá. Ló jẹun wípé rí bóńjó wọ́n tún ti fẹ́ kọrin mi. Yìn Olúwa o, yìn Ọlọ́run àgbáyé o, ó yá. Ẹ̀yin akọrin ẹ má drag orin ẹ. Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ bàbá.
Jehovah. Era ṣe mí kọ́. Má mi sí ẹni tó wà wájú ẹ o. Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ bàbá.
Ọba àwọn ọba.
Èmi ò yìn ọ́ bàbá.
Ìjìnlẹ̀ ìfẹ́.
Èmi ò yìn ọ́ bàbá.
Àràbàtúbú Elédùmarè.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Lọ bẹ́ẹ̀ lómi. Ẹni tí ò bá ṣe ìwọ rọ́ọ̀bù ẹ̀. Àwọn ọ̀run bá mi yọ̀ ọ́ pé o ṣe.
Àwọn ọ̀run bá mi yọ̀ ọ́ pé o ṣé.
Olúwa ẹ ṣé.
Olúwa mo gbé ọ̀gá o. Olúwa mo gbé ọ̀gá o.
Bàbá.
Àwọn ọ̀run bá mi yọ̀ ọ́ pé o ṣé. Àwọn ọ̀run bá mi yọ̀ ọ́ pé o ṣé.
Lọ bẹ́ẹ̀ lómi wá wá múra lórí ẹni tó fẹ́ lọ báyìí o. Mọ́jọ́ kórè yìí lọ o. Ló jẹun wípé are you ready? Ọba tó bá jàyé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, bàbá.
Àtó bá jàyé o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, bàbá.
Ọba àwọn ọba o. Ayérayé o. Òkun rí ọ ó sá o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, bàbá.
Jọ́dánì padà sẹ́yìn. Olójú iná o. Àtó bá jàyé o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, bàbá.
Àtó bá jàyé o. Ọba tó bá.
Lọ kó láàrin wọn já máa wòran. Come and see o. Come and see what the Lord
has done. Come and see what the Lord has done. Come and see what the Lord has done. Come and see what the Lord has done.
He has done for me.
He has done for me.
Ṣé mo ṣe lè sọ̀rọ̀ rẹ̀? Kayanda yaba sokalanda yaba. Arakataya neke pori abada. He has done for me.
He has done for me.
What my father cannot do.
He has done for me.
What my mother cannot do.
He has done for me.
What my wife cannot do.
He has done for me.
Oh, hallelujah.
He has done for me.
Oh, hallelujah.
He has done for me.
Ó yá Jésù, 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 Jésù o.
Jésù o. Ẹ pariwo go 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 go.
Jésù, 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 Jésù o.
Jésù o.
Jésù o.
Jésù o.
Aṣòro kọlù bí ògiri gbígbẹ.
Jésù o.
Aṣòro kọlù bí ògiri gbígbẹ.
Jésù o.
Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù yé. Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù yé. Ẹ pè, ẹ pè Jésù yé. Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù yé. Ẹ pè, ẹ pè Jésù yé. Aṣòro kọlù bí ògiri
gbígbẹ. Jésù o.
Aṣòro kọlù bí ògiri
gbígbẹ. Jésù o.
Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Máa dúpẹ́. Ẹ pè, ẹ pè Jésù yé. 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 Ẹ bá pè, ẹ pè Jésù yé. Ẹ pè, ẹ pè Jésù yé. Ó kù orin méjì. Are you ready? Me. Òkè jẹ́ ń jó pé mẹ́ta àkọ́kọ́. Ó ṣeun tó gbà mí là. Ó ṣeun o. Ó ṣe tó gbà mí là. Ó ṣeun o. Ah.
Ó ṣe tó gbà mí là.
Ó ṣeun o.
Ó ṣe tó gbà mí là. Ó ṣeun o.
Ó ṣeun tó gbà mí là. Ó ṣeun o.
Ayé
Ó ṣe tó gbà mí là. Ó ṣeun o.
Ó ṣe tó gbà mí là. Ó ṣeun o. Ó ṣe tó gbà mí là. Ó ṣeun o.
Ẹ bá mi gbé Jésù yìí ga.
Ọba ńlá ọba tó ga.
Eléyìí náà ni.
Èdùmàrè ọba tó ga.
Gíga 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 gíga.
Ọba ńlá ọba tó ga.
Gíga gíga gíga.
Èdùmàrè ọba tó ga.
Haúsá ń ṣe ránkà déédéé déédéé.
Ọba ńlá ọba tó ga.
Ibo pariwo igwe.
Èdùmàrè ọba tó ga.
Èmi gan ṣe kábíyèsí o.
Ọba ńlá ọba tó ga.
Ẹ gbé Jésù ga o.
Èdùmàrè ọba tó ga.
Ó ti yá, ẹ gbéga, ẹ gbéga o.
Ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà. Ẹ bá mi gbéga. Òun ló ṣẹ́kùn mi dẹ̀rín. Ẹ bá mi gbéga o.
Ẹ bá mi gbéga.
Ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbéga o.
Ẹ bá mi gbéga.
Ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi Ẹ bá mi gbéga.
Ìwọ náà sanwó ẹ báyìí náà.
Òun ló ṣẹ́kùn mi dẹ̀rín. Ẹ bá mi gbéga o.
Tí mo bá jí lówùrọ̀.
Màá gbéga, òwúrọ̀ mi tolúwa ni, olùgbé orí mi sókè ni, lọ́sàn máa yí Olúwa. Máa gbé ọ̀gá, ọkùn mi ló jẹ́ òjò o, kì í tèmi pa mí, tó bá jalè máa yíyọ́ o, òun lolùṣọ́ àgùntàn mi, nígbà kí ìgbà láyé káyé, máa gbé ọ̀gá o.
Ẹ bá mi gbéga, ẹ gbéga, ẹ gbéga o.
Ẹ bá mi gbéga o, ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o, ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga, òun ló ṣẹ́kùn mi dẹ̀rí, ẹ bá mi gbéga o.
Bóyá bàbá mímọ́ mímọ́ mímọ́, mo wá sọpẹ́ o.
Mo dúpẹ́,
Mo wá sọpẹ́ o.
mo dúpẹ́, láyé mi ó pọ̀, mo dúpẹ́,
Ètò òṣè tó ṣe Fò sókè kì í tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Kí máa jó.
Ó yá já fi parí ẹ̀. Máa fọwọ́ ọ̀tún yìn bàbá.
Fọwọ́ òsì ní bàbá.
Hey, mára bàbá má dọ̀bálẹ̀ tó rà
Lágbára ni.
Gbogbo ẹbí ọ̀rẹ́ ló fọ̀rọ̀ mi Òun lálágbára tó
Ṣàríkọ́gbọ́n. Tó kà ní láyé. Ènìyàn bá mi ká lọ káwọ́ jọ yìí. Torí alágbára ni.
Ah! Jésù lálágbára
Gbogbo ayé ló mọ̀. Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára o, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Òkú ọjọ́ kẹrin ní Lásàrù, Jésù ló gbé dìde.
Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Iṣẹ́
Lórí àgbélébùú. Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Óyá yí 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 yí. Make some noise. You make some noise. Yí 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 yí. Bega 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 bega. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yìí, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yìí, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yìí, kò sókè kó yìí. Ó yá. Àwọn ọ̀run àyọnu sí ẹ.
Jésù mi o.
Ní gbogbo ibi tó bá dé, wọ́n á yọ́nú sí ẹ. Ẹ̀yin kan wà mí tẹ́ ti rí ìdáríjì gbanú sáfíìsì. Alágbára á yọ́nú sí ẹ. Ọmọ Màríà á yọ́nú sí ẹ. Ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run.
Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, lẹ́ máa rí.
Jésù ò ṣe ni o, ẹ má sọ̀sọ́kúsọ, àánú lórí gbà.
Ó ṣé o Jésù, ó ṣé.
Ìwọ gan tí ẹ̀dẹ́ mọ́ kó o jó. Gbogbo kwaya, Ọlọ́run á yọ́nú sí i.
Wa.
Gbogbo aṣọ́nà pátá, ẹlẹ́dàá á yọ́nú sí i. Ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run,
Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba,
àánú lórí gbà.
Ó ṣé o Jésù, ó ṣé.
Gbogbo ẹ tó bá bínú sí ẹ àti ọmọ ẹ, wọ́n á rí ìrúnú Ọlọ́run ọba. Are you ready? Ẹni tó bá bínú sí ẹ, ẹni tó bá bínú sí ẹ, ìrúnú, ìrúnú
Ọlọ́run ọba, ìrúnú Ọlọ́run ọba, ìrúnú Ọlọ́run ọba ni yóò máa rí.
Àánú lórí gbà.
Ó ṣé o Jésù, ó ṣé.
Nígbà tá a bá ń kí Happy New Year, a ò ní fi ẹ́ ṣàwátì.
Amen.
Ẹ jẹ́ kwele àwọn choir and drag mi sọ́wọ́ ẹ báyìí. Ọ̀dọ́ yá ẹ fún mi lọ́wọ́ kan. Tẹ̀símọ́nì ẹ lọ́la mo fẹ́ fi kọrin láàrin gbogbo ẹ̀ wọ́. Ọlọ́pẹ́ ìṣọ̀pẹ́.
Ọlọ́pẹ́ ṣọpẹ́ o.
Olúwa ní èyí kan wá mi tẹ̀símọ́nì máa fi mọ́ léyìn. Tẹ̀símọ́nì ni ó gbé mi wá.
Amen.
Ọlọ́pẹ́ ìṣọ̀pẹ́.
Ọlọ́pẹ́ ṣọpẹ́ o. Jésù mi o.
Israel bọ́ta mọ̀wù ẹ̀ṣẹ̀ bí jẹ́ bí jáde bọ́ta. Ọlọ́pẹ́ ṣọ̀ṣọ̀ṣọ̀.
Ọlọ́pẹ́ ṣọpẹ́ o.
Ó mà kú ìṣẹ́jú 2, èmi lẹ́ ń wò, mò ń parí lọ́lẹ́ rí. Ọlọ́pẹ́ ṣọpẹ́.
Ọlọ́pẹ́ ṣọpẹ́ o.
Evangelist mi ò tiẹ̀ wá fẹ́ gba ijó ìpọ̀. Kọlọ́hún má pa á náà.
Káyé bára ṣe.
Mo like energy yẹn. Ọlọ́pẹ́ ṣọpẹ́.
Ọlọ́pẹ́ ṣọpẹ́ o.
Ẹ wá mọ tó kàn báyìí, ẹ bá mi lu onídùúró. Onídùúró yẹn lè lù lẹ́ẹ̀méje sóyè yín.
Sórí ọ̀fẹ́. Onídúró mi, ẹ ṣe.
Onídùúró.
Mo rí gbogbo ẹ̀yin sanctuary, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin aṣọ́nà, ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin ẹ máa bọ̀. Ẹ̀yin Ọlọ́run bí ẹ máa dẹ̀ máa ní ẹ máa bọ̀. Mo rí àwé tó gẹ́gùn bọ́bì. Ah, onídúró mi, ẹ ṣe. Ó dà pé méje yìí fẹ́ dá nǹkan lẹ̀, ẹ já mọ́ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin kọ́ ayé, ẹ má bínú. Onídúró mi, ẹ ṣe.
Hey.
Onídúró mi, ẹ ṣe. Solicitor mi, ẹ ṣe. Tó bá ṣe ènìyàn ló dúró.
Ni wọ́n ti máa sọ̀rọ̀.
Ah,
Ó máa ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó máa ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé.
Come and see what the Lord has done.
Follow when I am free. I got my hallelujah, brew.
Ìwọ náà dẹmọdẹmọ jó. Hey.
Because of Jesus, every day na shakara I dey do. Double, double, heavenly blessing I him I dey
Come on. Ah, eh.
Hey, God is always the best.
Always follow me.
Aye, aye, He has given me victory. Aye, He has given me victory. Aye, He has given me victory. Aye, hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh,
Hallelujah.
Hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa yán lọ. Má dúró dè mí. Are you ready? Ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú mi.
Mo
Ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú Símónì.
Mo
Ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú
mi. Mo
Mo fẹ́ kó o kọrin ìgbàgbọ́ kan, wàá wá máa dájọ́ láàrin àwọn èèyàn báyìí. Ah, ìwọ ni Ọlọ́run mi.
Kò màmá sẹ́lò.
Ìwọ ni Ọlọ́run
mi kò màmá sẹ́lò. Ìwọ ni Ọlọ́run mi
kò máma sẹ́lò. Ìwọ, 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 ìwọ.
Ìwọ ni Ọlọ́run mi kò màmá sẹ́lò. Ìwọ ni Ọlọ́run mi kò màmá sẹ́lò. Ìwọ ni Ọlọ́run mi kò màmá sẹ́lò. Mìíràn.
Ó ti káyà màṣíkà. Mo pàṣẹ fún ẹ. Lọ́la wàá gba lẹ́tà ayọ̀ láti ìlú òkèrè. Mi ò dá lábàá ní orúkọ Jésù Kristi. Wàá gba lẹ́tà ayọ̀ láti ìlú òkèrè. Ẹ já máa lọlé. Àwọn èèyàn díjú pé káwọ́ lọlé. Orin mi nìyẹn. Ó yá, ìwọ ni Olúwa, Jíhóbá, ìwọ ni Olúwa, ọba àwọn ọba.
Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa ọba wa.
Ìwọ ni Olúwa, ayérayé, ìwọ ni Olúwa, títí ayé.
Olúwa, Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa ọba wa.
Ẹni tí ò ní jó rọpẹ́ dà.
Ẹni tí ò ní jẹ́ owó.
Ẹni tí ò ní jó rówó ná.
Ẹni tí ò ní jẹ́ owó ná.
Kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn.
Kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn kó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yá.
Gbogbo ọmọ Grace, ọwọ́ yín dà?
Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Gbogbo ọmọ Grace, ọwọ́ yín dà?
Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Gbogbo. Ọba àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti máa ògo. Ìwọ ló bàbá àgbà bàbá àgbà.
Ó ti yá, carry me dey go, Jehovah, carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah, carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah, carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah, carry me dey go, dey go, dey go.
Carry me dey fly, Jehovah, carry me dey America yíyá.
Carry me dey fly, Jehovah, carry me dey fly, dey fly, dey fly.
Ó yá, wọ́n rò pó ti tán. Wọ́n rò pó ti tán. Wọ́n rò pó ti parí. Wọ́n rò pó ti tán. Ọ̀nà tó lu wa gbé. Ọ̀nà ìyanu ó yá.
Ẹ wò ó, ẹ tún wò ó.
Ó máa sọ̀rọ̀.
Ẹ wò ó, ẹ tún wò ó. Ọlá òtán ọlọ́kùn sẹ́yìn jaburata.
Ó yá, jó láàrin 2 minutes sí ọba àwọn ọba. 2 minutes, ìwọ nìkan. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀.
Mo wo ibi tí mo dé.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Ha!
Mo wo ibi tí mo dé.
Mo wá rí pé
Gbogbo ògo ayé o. Bàbá.
Ló yẹ o.
Bàbá.
Mi ò ní fi ibi sólóore bàbá.
Bàbá.
Ògo ló yẹ o.
Bàbá.
Ògo, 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 ògo.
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 Bàbá.
Ògo, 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 ògo. Give God a shout. A shout of praise. Awesome. Amen. Gbogbo ohun tí ojú ẹni tó yin arúgbó ọjọ́ máa ń rí láti ìṣẹ́jú ìdí tó bá ti ń jáde ní auditorium yìí, kí ojú ẹ bẹ̀rẹ̀ sí í rí.
Leaving this auditorium, Your eyes begin to see.
Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù ẹni tó rán mi iṣẹ́.
I prophesy in the name of Jesus, the one that sent me this word.
Tí wàá fi parí ọdún yìí, ìkorò kò ní wọnú iṣẹ́.
Till you end this year, sorrow will not enter your world. Amen.
Gbogbo ẹni tó ń dún mọ̀rú mọ́ ọmọ ẹ.
Anyone that is carrying your children, anyone that wants to turn you to widow,
Gbogbo ẹni tó lòun fẹ́ sọ ẹ́ dopó. Ètò wọn yóò yí lé wọn lórí dídán.
your plan will turn upon them.
Àmín ẹ̀ mà ló kéré, mo máa ń súre fún ẹ.
I'm prophesying.
Láti òní lọ, ìwọ ò tún mọ àìní mọ́.
As from today, you will not know lack.
Ìwọ àti àìní ẹ̀ jọ gbé mọ́.
You and lack will not live together again.
Ọ̀nà ẹ yóò là.
Your ways will be open.
Mo gbọ́ fún ẹ̀kan ọ̀run ẹ̀ ṣí lọ́sàn-án yìí.
Your heavens are open this afternoon.
Alert oní òkèrè jù. Wàá máa gba alert back to back,
You begin to receive alert back to back. Amen.
Back to back.
I receive.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Give God a big hand of praise.